Yìí lọ́wọ́lọ́wọ́. Ṣé tẹ̀ǹtẹ̀tì sí wa ní gbogbo ìgbà. Ó tún ní agbára. Ilé tẹ́ gbọ́ lónìí jẹ́ nǹkan tó ní agbára gan-an ni. Ó jẹ́ nǹkan tó ní agbára ni. Bàbá Ọbásanjọ́, ààrẹ àná, àbí tìjẹta ni ká pè é, ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí gbogbo èèyàn mọ̀ sí Ẹbọra Òwu. Bàbá ti sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn káàkiri nílẹ̀ yìí bí iná inú ọyẹ́, wípé ọ̀rọ̀ tí Pásítọ̀ E.A. Adébóyè sọ, ti General Overseer àti ti alákòóso àgbà fún ìjọ Redeem tí wọ́n sọ yẹn, pé ọ̀rọ̀ tí ò ọ̀rọ̀ yẹn ò kò ṣe rárá, kò ṣe rárá. Wípé bàbá sọ̀rọ̀, bàbá ní kí wọ́n má máa forúkọ Ọlọ́run bójúmọ́, pé ibi tó bá yẹ ká sọ òkú ọ̀rọ̀ sí tàbí ká sọ òótọ́ ọ̀rọ̀ sí, pé ká sọ òótọ́ ọ̀rọ̀ síbẹ̀. Bàbá sọ ọ̀rọ̀ yìí lóńgbà tí wọ́n bá àwọn ènìyàn sọ̀rọ̀ nílùú Èkó. Wọ́n ní bàbá ti sọ̀rọ̀ yìí lónìí. Àwọn gbogbo ẹ̀ pátápátá náà láàmú wá fẹ́ yẹn tí bàbá sọ̀rọ̀. Bàbá ní ọ̀rọ̀ Nàìjíríà yìí sọ̀rọ̀ àdúrà, kì í sì sọ̀rọ̀ ẹ̀mí, bí kò sí wípé bí òwe Yorùbá ni pé ìsìnwó ìkòròwò, ohun tá a bá dìjọ wò gígún nígún. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kíkẹ́nikẹ́ni o kọ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ nǹkan kan kọ́ máa fi bojú fáwọn èèyàn, kan wá máa tan àwọn èèyàn jẹ pé ẹ gbàdúrà ni, ó yá, ẹ káwọ́ sókè, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Adébóyè, Ọlọ́run orí òkè kinní kan, pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kò ní ọ̀rọ̀ orí òkè àbọ̀rọ̀ àdúrà, wípé ọ̀rọ̀ tí gbogbo wọn ó jọ jókòó tá a fi ogun òtòlò tá a fi tó nǹkan tó wà nílẹ̀ yìí ni. Ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ yẹn, ọ̀rọ̀ yẹn ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ nígboro, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì ti ń sọ wípé bàbá, irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò yẹ kẹ́ ẹ sọ rárá, kò yẹ kẹ́ ẹ sọ rárá, torí wípé nígbà ayé Jonathan ó nípa tẹ́ ẹ kó ẹ sọ ńgbà yẹn o wípé Ọlọ́run ni a fi jagun nígbà ayé Jonathan tẹ́ fi ṣe 1 million march. Nísìn lè wá mọ̀ wípé 1 million march ni nǹkan tí ó wà nílẹ̀ ńsìn. Ẹja kọ́kọ́ gbọ́ná, ẹja kọ́kọ́ gbọ́ná, torí ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wá ńlé, tẹ́ máa ń pè mí pé àìsàn máa ṣe ṣókí ṣókí ṣókí. Ó yá, ẹ gbọ́ nǹkan tí bàbá Adébóyè sọ náà.
Our nation is facing is more than political. The problem require quite a bit of spiritual solution. We as a country are blessed. We are blessed with people with great intelligence. We are blessed with all manners of resources, and yet we have so many problems. It's not as if the people in authority are not trying their best. They are doing as much as humanly possible. And you find that when you have problems that are beyond human ability,
Now, ṣe é gbọ́ báyìí sìn? Bàbá Adébóyè ló sọ ọ̀rọ̀ yìí nígbà ayé Jonathan. Bàbá ò rí wípé nígbà yẹn lọ, èló là ń ra rice, èló là ń ra fuel, èló là ń ra gbogbo nǹkan gbà náà lọ́hùn. Bàbá Adébóyè ò rí wípé spiritual problem ní nǹkan tó ń bá wa pò nígbà náà. Nǹkan tó sọ ni wípé àwọn tó ń ṣèjọba ò mọ̀ ọ́n ṣe. A ó ti rántí gan nígbà náà lọ́hùn tí Jonathan wá gbàdúrà, àwọn tó bá current dáadáa ti gbé news yẹn náà wá rí. Wọ́n gbélé nígbà tó lórí Ọ̀ṣínbàjò, wọ́n gbọ́wọ́ ọ̀tún, wọ́n gbélé lórí. Ọ̀rọ̀ wọn mọ kíní nínú Bíbélì. Ṣùgbọ́n ibi tá àwa ń lọ lónìí ó ní ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, torí wípé wọ́n ní ìwé mímọ́ náà ló sọ pé wọ́n sì fọ́ kẹni àmì òróró mi àbí ṣe wòlíì mi níbí. Bàbá ò fọwọ́ kẹni àmì òróró, ṣùgbọ́n nǹkan tó ń sọ fẹ́ni àmì òróró ni pé ifù Paul gan sọ, ó ní ẹ máa bá wa wí nínú ìfẹ́, you should correct us in love. Bíbélì ò sọ pé kí wọ́n mọ kọ́ ẹ tí àwọn ẹni àmì òróró bá ṣe mistake kan má correct wọn, torí èèyàn bíi tiwa náà ni wọ́n. Ó ní bàbá Ọbásanjọ́ ṣe wá sọ wípé ẹ má máa sọ wípé Nigerian problem pé Ọlọ́run ló máa bá wa yanjú ẹ̀, pé àwa fúnra lára wa lá yanjú ẹ̀, kì í sọ Ọlọ́run ló máa bá wa yanjú ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé ẹ já mo gbàdúrà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run orí òkè Ìkòyí, Ọlọ́run òkè Ẹdẹ, Ọlọ́run òkè kinní kan. Fúnra wa láfọwọ́ ara wa yanjú ọ̀rọ̀. Ẹ wá gbọ́ nǹkan tí bàbá Ọbásanjọ́ sọ. Ẹ jẹ́ sáré máa gbé wa débẹ̀ ní kíákíá kíákíá kíákíá, torí mi ìfẹ́ máa waste time wa rárá rárá. Gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn náà tẹ́ bá ń pè wá, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, kẹ́ gbọ́ nǹkan tí Ọbásanjọ́ sọ lónìí. Ẹ máa gbọ́ nǹkan tí Ọbásanjọ́ sọ. Mo fẹ́ kẹ́ ẹ wò dáadáa dáadáa dáadáa, torí pé ìgbà tí bàbá sọ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń gbé káàkiri ni. Ọbásanjọ́ ní, "Our poverty in Africa is not an act of God but from poor mentality." Òlélẹ̀, our poverty in Africa is not what? Is not the act of God. Ẹ ti rí nǹkan tó Ọbásanjọ́ sọ, torí bàbá ló sọ ó nìyí. Ẹ jẹ́ kí wàá kà, ẹ jẹ́ sáré kà fún wa náà ká tó máa lọ sí inú ètò. Ọbásanjọ́ ní, former Nigerian President Olusegun Obasanjo has stated that the current poverty facing Africa is not a creation of God. The former head of state and civilian president náà sọ wọ́n ṣe describe wọn pé Ọbásanjọ́ said Africa has no reason to be poor. Our poverty is not the act of God. We are steeped in poverty due to our poor mentality. Ẹ máa gbọ́ o, our poor mentality. We need to wake up because we have a wealth of resources. Wealth of resources. Àwọn resources ló kúnlẹ̀ yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ la poor, tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run ti sọ pé, "Ah, Áfíríkà o, ẹni ègbé ẹni ẹ̀kọ́ náà nìyí," ṣé gbogbo àwọn nǹkan táwọn òyìnbó ń wá wá sí Áfíríkà, ṣé wọ́n máa wá wá ni? Kí ló dé táwọn Britain ò fẹ́ kí Nàìjíríà tètè pín? Torí wọ́n sì ń rí nǹkan jẹ ni. Torí wọ́n ń rí nǹkan jẹ náà ni. Tó bá yẹ kí wọn ò rí nǹkan jẹ ni, ṣé wọn ò ní gbà ká pín ni? Wọ́n máa ti gbà tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n sàn rí pé nǹkan táwọn sì ń jẹ yìí sì ń tó àwọn lẹ́nu. Wọ́n rí pé oúnjẹ táwọn ń jẹ sì ń tó àwọn lẹ́nu. Olú Ọbásanjọ́ sọ wá sọ, Ọbásanjọ́ tó wá ṣàlàyé délẹ̀, gbogbo ẹ̀ pátápátá náà máa ṣàlàyé tẹ́ máa gbọ́. Ọbásanjọ́ ní, ó ní àwọn òyìnbó wọ́n á wá sí Áfíríkà, wọ́n wá wo àwọn èèyàn tó bá ní ọpọlọ. Mo ti sọ several times, láìmọye ìgbà lórí ètò yìí rí, àwọn ipa tí àwọn ọmọ black tó ti kó nínú technology lágbàáyé. A sọ nípa NASA, a sọ nípa ISRO, a sọ nípa cosmonaut, a sọ nípa àwọn even bẹ́ẹ̀ bá dé Silicon Valley lónìí, ẹ bá àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe ribiribi in terms of technology. Ẹ bá àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀. So bàbá ń sọ nísìnyí wípé ẹ má máa fi gbogbo nǹkan, ẹ má máa attribute ẹ, Ọlọ́run náà ni, Ọlọ́run ló ṣe wá báyìí, Ọlọ́run ló ṣe wá báyìí, Ọlọ́run ló ṣe wá báyìí. Ok, tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́run ṣe wá bẹ́ẹ̀, ṣé bá ń gbàdúrà? So does that mean our prayer is not answered? Àbí tó bá yẹ pé ok, ẹja ok, ká tẹ̀ tó wá sọ pé ok, ẹja gbà pé it's an act of God, àbí a dẹ̀ ń gbàdúrà. Tó bá dẹ̀ ń sọ orílẹ̀-èdè tó ń gbàdúrà jù lágbàáyé, wọ́n ní Nigeria is one of the three most praying country in the world and is one of the most kí náà pè náà, wọ́n ní orílẹ̀-èdè tí àwọn èèyàn ò lè gbé lágbàáyé. Ó wà lára àwọn orílẹ̀-èdè mẹ́ta àkọ́kọ́ tí àwọn èèyàn tẹ́ pé àti ìgbé ayé gbé náà wọn ó wà pẹ̀lú inú fu àyàfu. A dẹ̀ ń gbàdúrà. Ṣé bíbi téèyàn bá ti ń gbàdúrà, ó yẹ kí èèyàn máa rí àpẹẹrẹ pé àkéné yìí ṣe ń dá? Ó yẹ kí èèyàn máa rí àpẹẹrẹ pé Ọlọ́run ṣe o, àdúrà wa ń gbà. Bí church ṣe pọ̀ tó, kò street tẹ́ máa dé lónìí, street tẹ́ máa dé lónìí tó fi mọ́ within in no state in Nigeria lónìí tẹ́ ẹ̀ ní bá Redeem. In fact, in some area in Lagos and Ogun State and maybe Ibadan, tẹ́ bá máa fi rin street kan, ẹ máa bá Redeem méjì ń bẹ̀. So, and the purpose of the church náà ni wípé ìjọ ní ìmọ́lẹ̀ ayé, àbí? That's what the Bible says. We are the light of the world. So does that mean the light is not shining at all? So if the light is not shining, why are we keeping mentioning we should be praying, we should be praying, we should be praying? Because I know that this kind of analysis yìí, ọ̀pọ̀lọpọ̀ ṣe máa okay, wọ́n fẹ́ against the church. They are not against the church o. I'm a Christian too o. I against the church, I dey against Adébóyè, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ tí ò bá gbé wá, ó yẹ ká gbé tì, ká wá nǹkan míì ṣe tó máa gbé wá, torí ọ̀pọ̀lọpọ̀ máa rí bí eré tá à ń sọ yìí nísìnyí, àwọn tó jẹ́ religious kínní àtàwọn tó jẹ́ ọmọ Daddy G.O., wọ́n máa rí bí ètò yìí nísìnyí bí ẹni pé wọ́n attack daddy àwọn, wọn ò fẹ́ kí wọ́n ń ta sí daddy àwọn. Ẹja gbọ́rọ̀ ebi ní ìsìnkú mọ́ pásítọ̀ náà. Ṣé nígbà tí gbogbo nǹkan fara ránṣẹ́ sí kò affect church? Ọjọ́ Sunday nìyẹn, ìwọ̀nba àwọn péréte ló wá.
Àwọn tó dẹ̀ pọ̀jù tó wá náà, fóònù àti chájà àwọn náà kó wá tó pọ̀ jù. So ṣé kò wá affect gbogbo church náà sí? It's affecting everybody. So it's not about pé bóyá wọ́n attack daddy yín, wọ́n attack G.O yín, wọ́n attack kìnìkan. Ẹgbọ́n nǹkan tó bá ṣẹjọ́ sọ ń sìn pé káyé fi ẹ̀sìn bojú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rárá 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 rárá, bí kò ṣe pé kíni, bí kò ṣe pé kí kálukú wa náà kájọ sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ ń lọ. Látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ ń sìn tí Tinubu ti ṣe gbogbo bó ṣe ń ṣe tó ń ṣe lọ tó ṣe lọ ẹ̀, àti gbọ́ kí Bàbá Adébóyè sọ̀rọ̀. Nítorí máa sọ náà ni pé ká mọ gbàdúrà fáwọn tó wà nípò olórí. Bọ̀láyé Jonathan, ẹ̀ sọ pé ká gbàdúrà, ẹ̀ ní ká gbàdúrà. Nǹkan tẹ́ ẹ sọ náà ni wípé Jonathan ò mọ̀ ṣe ẹ̀ dẹ̀ march 1 million march tẹ́ fi occupy gbogbo kinní nígbà yẹn, tẹ́ gbé placard, tẹ́ gbé gbogbo ẹ̀ dání. Ọ̀rọ̀ dẹ́ ń débi ọ̀rọ̀ kéèyàn mọ́ máa sọ ó lọ̀rọ̀ náà làwọn adélẹ̀ yìí nísìn. Àwọn èèyàn tí expect kẹ́ jáde tẹ́kẹ́ sọ pé bàbá, ẹ sọ fáwọn olórí pé ókè o, báyìí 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 ni o lolúwa wí. Bólúwa ò tiẹ̀ wí gan, àgbàlagbà ní ẹ tiẹ̀ sọ̀rọ̀ gan pé kinní kan ẹ lè sọ bólúwa ọ̀gán ò tiẹ̀ fi ràn yín gan, ẹ sọ náà pé olúwa, ẹ̀yin ọmọ ìlú, ẹ̀yin olórí o, ẹ̀yin gómìnà o, ìwọ ààrẹ o, ẹ ṣe báyìí o. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ pé ebi ń pa àwọn èèyàn ni? Ọbásanjọ́ sọ yẹn, ẹ lè sọ pé ẹ gbọ́ náà pé ebi ń pa àwọn èèyàn, pé ìlú ò fara rọ. Africa has no reason to be poor. Our poverty is not the act of God. We are steeped in poverty due to our poor mentality. Mentality wa ni èrò orí wa ló sọ wá dẹni tó poor. Àwọn Dubai ò ní nǹkan tá a ní. Ẹ ṣé. Hello, ẹ ṣé. Can you hear me clearly now? Ẹ jọ̀ọ́, bá ń fi sí comment section tẹ́ bá ń gbọ́ wa clearly now. Ẹ bá ń fi sí comment section tẹ́ bá ń gbọ́ wa clearly. Torí ẹ ṣé, ẹ ṣé. Ṣé ẹ ti ń gbọ́ wa clearly now? Ẹ jọ̀ọ́, bá ń fi sí comment section pé ń gbọ́ wa clearly, ká lè mọ̀ pé ẹ̀yin èèyàn ń gbọ́ wa ńlé. Ẹ ṣé ò tẹ́ ń tẹ́tí sí wa. We are steeped in poverty due to poor mentality. We need to wake up because our wealth resources. If you look in the history, you will see that whenever others needed to get work done, they came to Africa to transport black people to the so-called to the okay, they transport the black people to another countries. If you look back, New World, yes, they said New World to make others rich, and that hasn't stopped. Slave trade led to colonialism. We enrich other while we remain impoverished. We need to awaken. Ìyẹn ni bàbá Ọbásanjọ́ sọ pé a ní láti jí sí ojúṣe. Kì í ṣe pé ká máa fọ̀rọ̀ ẹ̀sìn bojú là ń sọ, torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tọ́rọ̀ bá ti jọmọ́ ẹgbẹ́ táwọn olórí fi ń wá wa fi ń divide wa náà nìyẹn. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n á gbọ́rọ̀ ẹ̀sìn wọlé, wọ́n á gbọ́rọ̀ ẹ̀yà wọlé. Ẹ ìwọ Kìrìsìtẹ́nì ni ẹ́, ìwọ Mùsùlùmù ni ẹ́, ìwọ kinní kan ni ẹ́. Wọ́n á fi ẹ̀sìn, wọ́n á máa fi divide wa. Kálukú wa náà wà mọ̀ pé mi Kìrìsìtẹ́nì mi kò yẹ kí n bá àwọn Mùsùlùmù ṣe. Mùsùlùmù ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kò sí ìdílé tẹ́ bá dé tẹ́ ní bá Mùsùlùmù, tẹ́ ní bá Kìrìsìtẹ́nì, tẹ́ ní bá aláwo. At least ẹ bá two, sometimes ẹ bá Muslim and Christian, sometimes ẹ bá aláwo àti ní Kìrìsìtẹ́nì. Wọ́n dẹ̀ ń ṣe, kálukú dẹ̀ ń ṣe, kò dẹ̀ affect ara wọn. Ṣùgbọ́n táwọn olóṣèlú bá ti dé, táwọn fẹ́ sọ pé kí náà lẹ́mọ̀ pé ìwọ ò lè bẹ́lẹ̀ ṣe, ìwọ ò lè bẹ́lẹ̀ ṣe. Nígbà táwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ tiẹ̀ jẹ́ ká yọ ọwọ́ ẹ̀sìn gan kúrò, ṣẹ́já sọ̀rọ̀ pé àgbàlagbà ni wọ́n nílẹ̀ Yorùbá. Ṣé ó yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ àbí kò yẹ kí wọ́n dá sí? Ẹ sọ̀rọ̀, ẹ kàn dákẹ́, ẹ sì bẹ́ẹ̀ pé kò kàn yín, ẹ sì bẹ́ẹ̀ ní pọ́rọ̀ ní ọ̀rọ̀ Yorùbá Nation ò kàn yín, ẹ sì bẹ́ẹ̀ pé kò kàn yín sí. Ó dẹ̀ ń ká everybody, ìlú òde fararọ́. Sódìgbà táwọn èèyàn bá ya gbá ṣọ́ọ̀ṣì, tó ya mosque, àti ìdúpẹ́ náà, àwọn àfáà náà ń sọ̀rọ̀ sókè sí, àwọn náà ń sọ̀rọ̀ sókè. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá lè dá sọ fún kìnìkẹ̀yìn tó ń gba sọ́lá rẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ kí Adébóyè tàwọn ọ̀rọ̀ tó bá mọ̀ kó àwọn máa sọ pé tó ẹ lè dá sí nǹkan tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àbí ẹ lè dá sọ̀rọ̀ Nàìjíríà pé kí àwọn tó ń so lórí wa kí wọ́n ṣe nǹkan tó tọ́, ẹ má wulẹ̀ dá sí, ẹ ra fílẹ̀ bó ṣe wà. Dandan kọ́ ni kẹ́ ẹ sọ̀rọ̀, dandan kọ́ ni kẹ́ ẹ sọ̀rọ̀. Ọjọ́ wo lọmọ kan sì ń takù yín wípé owó iléèwé yín wọ́n kìnnì kan wọ́n, ẹ̀yin náà lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀.
Nígbà bá gbówó iléèwé lọ sí kinní kan, èló ní salary bàbá àtìyá? Bàbá mi àtìyá mi, gbogbo salary tó ń wọnú ilé bàbá àtìyá mi kò ju 50,000 lọ. Á dẹ̀ sanwó school ọmọ bíi school over two, three, 500,000. Níbo lẹ ti fẹ́ kàn rí? Ẹ wá ní káwọn èèyàn má jalè. I encourage ẹ o, ṣùgbọ́n báwo náà ṣe fẹ́ rówó school fees yẹn san? Those are the problem we are facing. Those are the problem, because a lot of things ló ń contribute sí poverty ní Nàìjíríà. So many things. House rent wà ń bẹ̀, feedings wà ń bẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ń ṣe tiwọn, religious leader ń ṣe tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn béèrè pé kí wàá ní ojúṣe religious leader? Religious leader lójúṣe tó pọ̀, wọ́n ní ojúṣe tó pọ̀. At least ẹ̀yin tẹ́ kó yàn jọ, you should be able to cater for them. Ọmọ ìjọ òní sọ pé òun wà ní àìní sìn, kẹ́yìn kan sọ pé kò kàn yín. So àwọn náà lójúṣe tiwọn o. Àwọn èèyàn tó máa sọ pé ẹ àbí ẹ kíní kan, ṣé church ló gbà wọ́n síṣẹ́ ni? Ṣé church ló yẹ kó dá iléeṣẹ́ sílẹ̀ ni? Church ra, church náà lè dá iléeṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni, church lè dá iléeṣẹ́ sílẹ̀ pátápátá. Ẹ gba àwọn ọmọ ìjọ yín síṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ gba àwọn ọmọ ìjọ yín síṣẹ́. It's not that pé bóyá owó tá a bá ti pa offering, tithe, ó di headquarter, headquarter àwọn á send ẹ̀ abroad, wọ́n á lọ fi stock, wọ́n á fi gbé dọ́là pamọ́. So church náà lójúṣe. Ó ní bàbá Ọbásanjọ́ ti sọ pé ẹ má jẹ́ ká máa fi gbogbo ẹ̀ ká máa tì mọ́ Ọlọ́run lọ́rùn. Ẹ Ọlọ́run ni, àwọn àdúrà ni, ẹ Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe wá bẹ́ẹ̀ o. Ọlọ́run ò ṣe wá bẹ́ẹ̀ o. Africa, we are very very rich, very very rich, and gbogbo wa náà dẹ̀ láti mọ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ láti ilẹ̀. Inú mi ti ẹ̀dùn pẹ̀lú nǹkan tí ọmọ yìí sọ lónìí. Bóyá àná ló ti sọ̀rọ̀ yẹn àbóní ni Burna Boy. Ẹgbọ́n nǹkan tó sọ wípé wọ́n so wá papọ̀ by fire by force ni, and gbogbo wa dẹ̀ la gbọ́dọ̀ lọ. They join us together by fire by force, and everybody needs to go on their own. So if everybody are coming out now to say it, àwọn artists kan náà, àwọn dákẹ́ ọ̀jẹ̀ táwọn Yorùbá artists, they keep quiet nígbà tó jẹ́ pé bàbá wọn ló ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọ́n dákẹ́. Nígbà yẹn lọ́run tẹ́ pé ayé Jonathan, gbogbo wọn gádà sọ́jọ́ ta o, tó ń pariwo "Jonathan must go." Òun lélẹ̀. Ẹgbọ́n nǹkan tí Burna Boy náà sọ.
We were not even supposed to be Nigerians in the first place.
Wow.
We were the Royal Niger Company. Do you understand? So we're basically a company for the British to take resources and blah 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 and go for Britain. You understand?
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí
Somewhere along the line, the company decided to buy the whole place and amalgamate it. Do you understand?
Yeah.
So at the end of the day, the people that sell the place and the people that buy, to them are the winners. The rest of the people are what? Collateral damage.
Damn.
Whatever Burna Boy is saying here is not a new thing. Everything he's saying
Kò sí nǹkan tó sọ ń bẹ̀ tó jẹ́ new thing, ṣùgbọ́n a ti dúpẹ́ pé àwọn èèyàn náà ń jáde síta. Nǹkan táwọn èèyàn expect látọ̀dọ̀ bàbá Adébóyè nìyẹn, which means that all of us have a common purpose. Ẹ ṣe Yorùbá Nation, we should have a common purpose. Kì í ṣe pé bí àwọn èèyàn ń sọ pé bóyá ọ̀rọ̀ wọn ló final, no. But kẹ́lẹ́bọ̀dì náà sọ ni pé when all of us come together, reason together, then we be able to achieve the goal. Ẹ imagine bí there was a time tàgbé Oyèdépò wá tó ń sọ̀rọ̀ nípa pé kí wọ́n fẹ́rẹ̀ sọ̀rọ̀ pé kí o Yorùbá Nation yìí la fẹ́, kí Adébóyè sọ̀rọ̀ pé Yorùbá Nation la fẹ́, kí Kúmúyì ní ìsìn wọ́n ti sá lọ UK ńsìn, wọ́n ti fi wá sílẹ̀ ní àwọn ọ̀dẹ̀ náà sọ fún wa 1983, 1993, 2003 wípé Nàìjíríà ní ká máa gbàdúrà fún Ọlọ́run á sàwọn olórí wa. Wọ́n ti sọ láti 1983 fọ́pọ̀lọpọ̀ àwọn tí ò yé. Láti 1983 ní Kúmúyì ti sọ pé ẹ máa gbàdúrà fún Nàìjíríà yóò dáa. Wọ́n sọ 1993, wọ́n sọ 2003. Ó ní ẹnu ẹ̀ la wà báyìí o, ẹnu ẹ̀ la sì wà dí sí, ẹnu ẹ̀ la sì wà. A dẹ̀ ń pariwo ẹja máa lọ, ẹja máa lọ. Tá a bá sọ̀rọ̀ Yorùbá Nation báyìí, ìdààmú bá wọn ni. Bí ẹ tẹ́lú bá tó wọ́n bà wọ́n lẹ́rù ni pé bóyá tá a bá pín sí àwọn chọ́ọ̀chì tó ń ṣàkóso nílẹ̀ Haúsá, ní North, ní gbogbo àwọn yẹn, pé bóyá àwọn ò ní lè ní kápá lórí wọn mọ́. UK tí wọ́n lọ sí, ṣé wọn ò ní kápá lórí chọ́ọ̀chì wọn bẹ̀? Service interest náà ń pè yẹn, service interest, torí kò sí nǹkan kan tó dá wọn dúró. Even bí Nàìjíríà bá pín, ìyẹn ò sì ní kí àwọn rìlí. Ṣé wọn ò ní church ní Ghana? Ṣé wọn ò ní ní South Africa ni?
There's Redeem, even there is Redeem in Dubai. Bó ṣe jẹ́ Arab Emirates, it's only church àbí African church tó ń allow ní Dubai. So bàbá pé náà yẹn ò ní pé kó sì má sí, but for service reason they just keep quiet, and it's high time everybody need to speak up for Yorùbá nation. It's high time. Kò sí kankan èyí bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ò bá jẹ́ ìránṣẹ́ Èṣù, ní tí kálukú bá fẹ́ ibà àwọn táláwo náà sọ yìí pé Yorùbá nation, àṣà àwọn èèyàn tó ń sọ, àṣìlá àwọn àfáà náà tó ń sọ, àwọn Kìrìsìtẹ́nì náà wá dákẹ́. You keep quiet as if ẹ were involved. You keep quiet as if you are not part of it. If everybody should speak with one language, with one voice, then things will work. Every time bẹ̀rẹ̀ sí ní work, wọn kò àwọn dàpọ̀ àwọn people ti ready. You will know that we are ready. Ẹ ṣé. They will know that we are ready. But if we are talking, we are behaving as if we are less concerned, pé ẹ fi wọ́n lẹ̀ ṣèyí tó bá gbò bá rẹ̀ wọ́n wá dákẹ́, káwọn sáà ti mọ gba tithe àti offering wa. Kò sí náà ẹ̀ kó bí ọ̀rọ̀ ń lọ ìbò bàbá yẹn babalágùtàn dórí ilé náà tó bá yá padà gé èèyàn jẹ náà ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ìdí tá a ṣe sọ náà nìyẹn pé everybody, àti religious leader o, àti everybody, everybody need to come on board now and reason together. Let's get this nation. Orílẹ̀-èdè ti wà tẹ́lẹ̀, kì í ṣe pé kò sí. Àwọn ìwà àkà, ìwà arúmọjẹ, nítorí àwọn tó fẹ́ gbẹ́sìn wọlé, gbé nǹkan kan wọlé náà fi so wá pọ̀. Ṣùgbọ́n gbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ ní ìsìnkú gbálẹ̀ tí náà dẹ̀ ti wá rí 30 try rẹ̀ tí ò work, then the next thing is let my people go. Àbí inú Bíbélì náà wọ́n sà ti ń wàásù yẹn pé ẹ jẹ́ káwọn èèyàn mi ó lọ. Ẹ ṣé, ẹ ṣé, Mummy Esther Ewétúgà, ẹ ṣé pé káwọn èèyàn mi kó lọ. It's time. Ó ní let my people go. Inú Bíbélì sálà ti kọ́kọ́ rí. Ìdí náà nìyẹn tó fi gbọ́rọ̀ bẹ̀rẹ̀ láti ilé Olúwa. Mo ti sọ rí, Martin Luther, Baptist pastor ni. Malcolm X is a Muslim, and they all fought for their black people. So kò sí pé bóyá ẹnìkan sọ pé kíní kan kí wàá lè ojúṣe ẹ̀bùn káwọn yóò tù àwọn kó mọ̀ sọ ní sí pé wọ́n ń ta sí bàbá àwọn, wọ́n sọ pé bàbá wọn kékeré kan, but bàbá wọn náà protest now láyé Jonathan. So there is no reason why for their father not to protest now, not to come out again now and say the reality if truly is a man of God. You should come out and say the reality. Àwọn ojúlé eléyìí kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé kínní, àwọn ojú ni gbogbo ara pé Nigeria has never been, be this kind worst. Àti experience irú worst stage tá a experience. We bought a petrol from filling station ₦1,200 and everybody keep quiet as if all is well. Everybody keep quiet as if all is well. Nígbà tí bàbá Kúmúyì rí i pé kíní yóò lè work mọ́ pẹ̀lú gbogbo ẹ̀tàn láti fi ta àwọn èèyàn pé ẹ máa gbàdúrà kíní kan kíní kan o, wọ́n ní àwọn kẹ́rù tí wọ́n sá lọ UK. Tọkọ̀rọ̀kọ̀ bàbá wí sẹ́ bàbá relocate ni for ministry to work well. Sam Adéyẹmí náà also relocate with all their years of teaching prosperity, all this and that. Even táwọn kan bá wá dé sábà sọ pé religion now is a scam, ìlọ́wọ́ bí wọ́n máa bínú, wọn ni wọ́n ń ta sí ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ ló wà nílẹ̀ yìí because ẹ̀yin ní option. Ẹ wo iye millions of people tí ò ní option. Gbogbo àdúgbò tá a wà yìí nísìnyí báyìí, kò sí ná. There is no light, even fuel, there is no fuel. As at this morning now, we have to go out and look for fuel up and down to charge all the device, to power the house, to pump water, to do many things. So irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lẹ̀sìn fẹ́ ká dúró sí. Àná àwọn kan dẹ̀ dákẹ́, wọ́n sì bẹ́ẹ̀ kókó kàwọn tó bá tó dọjọ́ Sunday, ẹ̀ tó wá gbé Bible fún ẹ̀ mọ̀ preach fún ẹ̀ mọ̀ sọ pé we should be praying for the people in authority, we should be praying that God should provide for us. God has blessed us already now. The one that he bless us, how do we use it? Ṣé kìí sọ pé àwọn àga ọmọ onínàkúnà ni wá? Ọlọ́run ti bless wa already. He has blessed us already. Ìwé Mímọ́ gan sọ, ó ní he has given us everything that pertaining to life and godliness. Everything that pertain to life and godliness. How do we use it? The resources, mo sọ lórí ètò lánàá, ẹnìkan pè mí, wọ́n jẹ́rìí sí i. Mo ní the gold tí wọ́n wà ní Iléṣà, sáàdì ọ̀nà Ìpẹ́tù kẹ̀kẹ́ ní Iléṣà yẹn, pé àwọn security, àwọn ọlọ́kadà máa ń dúró sójú ọ̀nà. Àwọn kan ní lóòótọ́ lọ́rọ̀ tí mo sọ. Wọ́n ní lóòótọ́ ni. Ẹ̀yìn kí ni state government ń ṣe láti make sure wípé this thing is properly managed so that it can be a benefit to the people of Osun State? Nothing. Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall, nothing.
So Ọ̀ṣun Òṣogbo, nothing. So many other things, farm settlements and all these things tó wà ní Ẹ̀sà Òkè and all this environment, nothing. So you just collect money and siphon it, put it in your pocket. One baba will say they want to do anniversary or 100 years anniversary Holy Ghost meeting. They will still go there and dump money there. And their own headquarters in Ogun State. Ogun State náà ló wá worst tí ó sọ náà ń bẹ̀ yìí. No road, no accessible road. Tàbádẹ̀ kì í tà ń sà wọ́n làwọn ọ̀mẹ́ni tó kú. Ìdí tá a ṣe ń sọ nìyẹn, kí n ṣe pé bóyá wá láti wá attack anybody, but àkókò lélẹ̀ kí everybody wa náà ẹja jí sójúṣe, because a ní láti gba orílẹ̀-èdè yìí. So gbà tá a bá dẹ̀ ní tó lè mú ká gba orílẹ̀-èdè náà ni pé everybody á máa sọ̀rọ̀ sókè ni. Táwọn Yorùbá sọ̀rọ̀ sókè, a lè rí orílẹ̀-èdè gbà. Everybody Yorùbá ti sọ̀rọ̀ sókè, a lè rí gbà, because àwọn kan mọ̀ wípé ẹ kínní nígbà tó pé wọ́n bá wọn péréte ló bá ń sọ, táwọn kan jókòó tán sọ pé lálá tó rókè wọn ilẹ̀ ló ń bọ̀. Ẹ àwọn ò nídìí yẹn torí pé àfẹ́ kí gbogbo nǹkan tó wà lọ́dà ìkẹ́ àwa, àfẹ́ kó tú, àfẹ́ kó fọ́nká. Ibi tí wàhálà gan wà nìyẹn. That is where we having the problem, because the more some people are raising it up, some people are carrying it down pé kò lè ṣẹlẹ̀ ní kò ń ṣayé àwọn ló máa ṣẹlẹ̀. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Àti ẹ̀gbọ́n páwọn olóṣèlú bá ń ṣe wá bẹ́yẹn, ṣó yẹ káwọn ìránṣẹ́ Ọlọ́run náà tún máa ṣe wá bẹ́yẹn? Àbí wọ́n fẹ́ sọ páwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ó ní bàbá Ọbásanjọ́ sọ yẹn o. Kì í ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ míì mo ṣe dúpẹ́, àwọn èèyàn máa ń pè mí dáadáa páwọn máa ń like nǹkan tá à ń gbé, páwọn ò ń gbé fake. Òun náà nìyẹn. Sahara ló gbé, ẹ lọ wò ó, Sahara ló gbé. That is on 26 of August 2024. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ka details dáadáa, ẹ lọ wò ó dáadáa, ẹ wò níbẹ̀ kẹ́ ka gbogbo details nǹkan tí bàbá Ọbásanjọ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, pé káyé máa fọlọ́run bójúmọ́, ká fèsì nǹkan tí ó yẹ ká fèsì ń sìn, pé it is time for everybody to speak up. Nǹkan tá a bá fẹ́ fún Nàìjíríà, àwọn tó bá fẹ́ kí Nàìjíríà pín, they should speak up. If all of us, if all the ministers of God, like bí bàbá tó wà n'Ìbàdàn ṣe ń sọ̀rọ̀, kí everybody náà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ah, federal government gá wò pé kìnìún kan, and these people have weight, they have weight, so you can't just pretend. In time dem fi máa ń gba ìlú náà nìyẹn. Everybody will not pretend as if all is well. These people have weight, so when if they speak, wọ́n mọ̀ pé yes, kíní ti dójú ẹ̀ ni. But ṣá o, bàbá Akíntóyè ti sọ̀rọ̀ kan pé ó máa padà di crisis, torí tí ò bá di crisis, ọ̀rọ̀ yóò ní settle. Mọ̀ pé bó bá di crisis, táwọn èèyàn bá boycott church tí wọn ò lọ mọ́, tán sọ pé bẹ́ẹ̀ gba Yorùbá Nation fún wa, à lọ church mọ́; bẹ́ẹ̀ gba Yorùbá Nation fún wa, à lọ mosque mọ́; bẹ́ẹ̀ gba Yorùbá Nation fún wa, we are not doing anything. Mọ̀ pé ìgbà yẹn ní kálukú tó mọ̀ lọ́rùn, ìgbà yẹn ní kálukú tó mọ̀ wípé nǹkan tá a nílò ní ká gba orílẹ̀-èdè tiwa. Kí ló wà ń bẹ̀? Bàbá gbà yẹ gan ló tún jẹ́ kí ẹ mọye tí ó máa ẹ mọye tí táwọn yóò máa wá pé láti abroad pé à ń lọ sí redemption camp tó wà ní Yorùbá land. Iyì ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, mo ti sọ láìmọye ìgbà lórí ètò yìí rí pé àwọn bàbá yẹn tó ti above 60, 70 yẹn, the same mentality ló wà lórí wọn. Kò bá jẹ́ olóṣèlú, kò bá jẹ́ tó dá lé sẹ́lẹ̀, kò bá jẹ́ pastor, the same mentality ní. If àwọn tó wà lọ́ndà àwọn gá jẹ́rìí sí pé the same mentality ló wà lórí wọn. Kán ti jẹ gàba, ẹ máa sọ fáwọn kan pé wọn ò lé experience. Nígbà tẹ́yìn bẹ̀rẹ̀, experience wo lẹ ní? Nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ rẹ̀, experience wo lẹ ní? You gather the experience over the year, so you cannot be telling ọmọ 40, ọmọ 35 years nsìn pé they don't have experience, and the gadget you are using, they are the one producing it. Ẹ dẹ̀ mọ́ sọ pé àwọn ọmọ yẹn ò lẹ́ experience, they cannot manage it. Nígbà tẹ́yìn wà ń bẹ, how old is Ọbásanjọ́ ńgbà tó ṣe first kíní ní 1979, àbí? How old was Gowon? How old was Buhari first regime? How old was Babangida nígbà tó gbàjọba? So you keep on deceiving people. They don't have experience, they don't have this, they cannot manage it. Who told you that they cannot manage it? We all see what they did during EndSARS, well coordinated, kó tó di pé omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. So they keep on hiding under they don't have experience, they don't have this, they cannot manage it, they cannot do it. It is time for everybody to come up, to wake up, to wake up. Kọ́mọ jẹ́ kọ́mọ fẹ̀sẹ̀ bójúmọ́. Everybody need to speak up. Mo ti sọ Peter Obi ti bá débi pé nínú chọ́ọ̀chì kọ̀ọ̀kan, wọ́n kó flag Yorùbá Nation wọnú chọ́ọ̀chì, wọ́n kó wọnú mosque, ọ̀rọ̀ ò ní níyanjú. Wọ́n kó wọnú school, wọ́n kó wọnú Máa supermarket, kó wọ everywhere. Ó là ń sọ yẹn. Ẹgbẹ́ gbọ́ tí Mr. Koiki ń sọ̀rọ̀ yẹn pé àwọn Biafra wọ́n ti ẹ̀ṣẹ́ Sulaiman Turayo ẹ̀ṣẹ́ àwọn Biafra wọ́n ti, and it's true, wọ́n ti tẹ flag yẹn sílẹ̀ débi wípé I told you I have friends that is also a vloggers. Wọ́n ti tẹ aṣọ tí àwọn Biafra tẹ̀ sílẹ̀, aṣọ tí wọ́n ti tẹ̀ sílẹ̀ àti flag tí wọ́n ti tẹ̀ sílẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín. Ẹlòmíì máa gba 10 10, ẹlòmíì máa gba five five, ẹlòmíì máa gba two two. But ní Yorùbá land, ẹnu ni bíi ìta jàkàrà. Àwọn ọba àwa tá à ń sọ yìí náà, ẹlòmíì rí wa bẹ́ẹ̀ ni wípé nonsense ni wọ́n ń sọ. They still believe in one Nigeria. Ẹlòmíì sì rí pé one Nigeria wípé nonsense là ń sọ yẹn. Ànídí nìyẹn tá a sì gbọ́dọ̀ máa tẹnu mọ́. Ẹ fẹ́ gbà orílẹ̀-èdè, Bíbélì gan sọ kò sẹ́ ẹ fẹ́ gbà nǹkan lọ́wọ́ alágbára kò dẹ́rùn bẹ́ẹ̀ yẹn. Èyí ò múra tán ni. That is why everybody need to come. But ìgbà táwọn kan bá ń gbé, táwọn kan ń gbé sókè, àwọn kan ń gbé sílẹ̀, àwọn kan ò rí bí ẹni wípé nǹkan tó kan àwọn ni. Bí gbogbo yẹn náà lè gbàgbọ́ ní ideology yẹn náà ṣá, but at least majority of people need to be, at least we want this thing. Àrólé Oòduà, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Everybody need to come on board. Ìyẹn la fi lè lórílẹ̀‐èdè Yorùbá nation gbẹ̀yà. Mo ti sọ several times, tó wáyé pé lóòótọ́ la ti gbà á ní báyìí náà, kò yẹ ká máa sí ń bíbáyìí mọ́. Àwọn kan tó láwọn ti gbà á, àwọn ti gbà á, àwọn ti gbà á o, láti gborílẹ̀‐èdè yìí o. Tó wáyé pé lóòótọ́ náà bá ti gbà á, ṣó yẹ ká tó wà bí a ṣe wà yìí? Torí pé irọ́ náà gbé dání ni ìjẹ́ kán rí gbà. Wà á ń sọ pé everybody this time around now, irrespective of the past, even ọ̀rọ̀ Bàbá Adébóyè tí Ọbásanjọ́ ń sọ yìí, ẹja gbà pé Bàbá Adébóyè bẹ́ẹ̀ bó ṣe yé wọn sí náà ṣe sọ yẹn. Tán bá wá come out lónìí, tán sọ pé yes, ó yá, then everybody will still rally round him pé, "Ah, Bàbá Adébóyè sọ báyìí o, Bàbá Adébóyè." Àwa náà láti gbé, á tún pariwo ẹ̀ síta, "Ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ o, Bàbá Adébóyè ti sọ̀rọ̀ o." 2 weeks, 3 weeks ago, wọ́n lọ sí one of the church, Redeemed Church headquarter, they burn it down. Ó wọ́n affect kálukú náà. A kàn lè keep quiet if truly we have the spirit of God in us. Truly, tó bá gbé lóòótọ́ lẹ̀mí Ọlọ́run gbénu wa ń tòótọ́, tá a dẹ̀ ń wàásù tòótọ́ fáwọn èèyàn, a lè keep quiet because that spirit will not allow you to rest. People cannot be dying and say you are preaching the Christ. He said we are the light. Light yẹn, ayé ló ti máa bẹ̀rẹ̀. Kó sọ pé we are the light of heaven, the light of the world. World inú ẹ̀ náà la dẹ̀ wà yìí, inú world ńlá wà yìí. So everybody need to come on board and speak with one language ká fi lè rí gbà. Kì í ṣe pé káwọn kan máa gbé e sókè, kí wọ́n bá àwọn péréte kan máa gbé e, káwọn majority kan máa sọ pé rárá, àwọn ò fẹ́. Kì í ṣe nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, àkókò lélẹ̀ kí everybody wá come on board. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni, ká fọwọ́sowọ́pọ̀. Ẹ wà àwọn Haúsá yẹn, ìmọ̀ wọn ṣọ̀kan o, ìmọ̀ wọn ṣọ̀kan. Kí mo ti gbé several times, kí n bá tún máa repeat ọ̀rọ̀ yẹn ni o. Ìmọ̀ wọn ṣọ̀kan o. Àwọn Haúsá, ìmọ̀ wọn ṣọ̀kan láyéláyé. Ibi tí Haúsá bá ti láwọn ń lọ làwọn ń lọ. Yorùbá yẹn náà nìṣòro ara wa. Àwọn wọ́n fi religion, wọ́n fi divert, wọ́n fi traditional pẹ̀lú kíní, wọ́n fi politics. Bá a sì ṣe ń sọ all the time náà nìyí. Tí ò bá dẹ̀ sí ìyípadà, kò lè sí solution. Tí ò bá sí ìyípadà, solution will not come. Ó dẹ̀ là ṣe ń ṣètò pé ẹ bá ti ṣètò báyìí jọ yín yẹn, ẹ má bá a ṣíà rẹ̀, torí pé ẹlòmíì tẹ ẹ bá ti sọ, tẹ ẹ bá ti tí ò bá ti rí mọ́, wọn ò pé ó ti rẹ̀, wọ́n ti tán náà nìyẹn. Ṣùgbọ́n bá tún ṣe ń ṣe every every time yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ máa ń pè wọ́n máa ń encourage wa pé ẹ ṣé, à ń gbádùn yín, torí pé ẹ dákẹ́. Bí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ó tún jẹ́ káwọn èèyàn máa fún wa ní consciousness and awareness pé kò yẹ ká dákẹ́ lórí ṣe máa ń gbé wá tá a dẹ̀ mi sọ pé ojú ló wá kẹ́yìn yẹn lè mọ̀ pé ẹ lóòótọ́ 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 ní ẹ̀. Kì í ṣe pé ká máa gbé fake news, ká máa gbé all this fake kíní wá. Òun náà làṣẹ máa ń gbé tó bá sọjọ́ sọ yẹn kalẹ̀ yìí, tí gbogbo èèyàn náà ti ń come out tó ń sọ̀rọ̀ rẹ̀, káwọn ìránṣẹ́ Ọlọ́run náà jọ kán dìde. Ó jọ kan gbogbo wa náà ni. Kán dìde o, kán dìde. Àkókò líle ó ti jọ kan gbogbo but ó kàn jẹ́jẹ́ mi mo jókòó ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí tó fi yẹ kí gbogbo wa ká ṣe kíni, ká fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀ ni. Fún àǹfààní àwa tí wọ́n wò pé bóyá a bá ní nǹkan kan ṣe táwọn wá wá wọn tí wọ́n máa bá wa ṣe, bóyá ẹ fẹ́ live stream o, ẹ fẹ́ dá àwọn mini station kan sílẹ̀ o, either online or offline or conventional, wedding, concert, day party, àwọn iléeṣẹ́ kan wà tí ẹ lè pè tó.
Yẹ pé àwọn yẹn wọ́n máa bá yín ṣe. Ẹ sáà ti sọ fún wọn pé tẹ́ bá ti pè wọ́n, ẹni láti àìsàn lẹ ti gbọ́ announcement yẹn pé bẹ́ẹ̀ lẹ ti gbọ́. Then wọ́n á fún yín ní discount, wọ́n á fún yín ní discount, wọ́n á dẹ̀ bá yín ṣe dáadáa, wọ́n bá yín ṣe dáadáa. They are very reliable. Wọ́n bá yín ṣe dáadáa. Nọ́mbà àwọn, ẹ lè pe nọ́mbà wọn: 09036368009, 09036368009. Ẹ pè wọ́n. Wọ́n ní 4K camera, 6K cameras, wọ́n ní gbogbo equipment tí wọ́n lè bá yín fi set it up láti make sure pé everything ó wà òkè, kí anything má bàa ṣẹlẹ̀. Bóyá ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ fẹ́ ṣènáwó ńlé, ẹ dẹ̀ ń wò pé àwọn wo la wá lè pè tó máa bá wa cover event yìí o, tàbí bóyá ẹ wà l'abroad, ẹ fẹ́ ká bá yín cover event Nàìjíríà, tẹ́yìn tẹ́ wà l'abroad náà tẹ́ lè máa wò ó. Ẹ ṣé, Prophet Amore Olúṣọlá Olówó Òkèrè, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà, ẹ dẹ̀ ń support Yorùbá Nation. Mo máa ń gbádùn yín dáadáa. Ẹ ṣé, mo máa ń gbádùn yín, Prophet Amore. Ẹ ṣé, ẹ ṣé, mo máa ń gbádùn yín dáadáa, torí ẹ lè ṣe kẹ́ má comment lórí Yorùbá Nation. Jẹ yín lógún gan, ó jẹ yín lógún. Ẹ ṣé bàbá mi, iṣẹ́ ìránṣẹ́ tẹ́ gbé dání kò ní dìdàkudà. Ẹ ṣé o, mo appreciate yín, Prophet. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Àti gbogbo ẹ̀yin tẹ́ máa ń support wa náà lórí ètò yìí, mo kí yín o, ẹ ṣé. A ó tún pàdé lálẹ́ lórí ètò RCTV yìí náà lílé yìí. Ẹ ṣé tẹ́ ń gbádùn wa ní gbogbo ìgbà.